Wọ́n lé pa pínrín jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi láti wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Tí ẹ bá ráyè wo news, ó ti jáde nu Punch o. Wọ́n ti interview Shehu Sani, Àtíkù tó jẹ́ PDP tó challenge pẹ̀lú bàbá Tinubu, El-Rufai tó wà pẹ̀lú bàbá Tinubu, táwọn Yorùbá, àwọn olórí Yorùbá, àwọn àgbààgbà Yorùbá ń fi El-Rufai. Mo dẹ̀ ti sọ mo ní El-Rufai kò fẹ́ ìgbẹ́ ẹ̀yin Yorùbá láàtọ̀, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́, pàápàá jùlọ èyí tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ fẹ́ ṣe wọ́n Nàìjíríà. Fúlàní ò ràn yín. Kẹ́ jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, káfíìrì ló ń pè yín. Ibi tó má dẹ̀ sí rí yín, tọ́wọ́ wọn bá bá yín, wọ́n á ṣá yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni, wọ́n á gé yín wẹ́lẹ́wẹ́lẹ́. Fúlàní ò kí àtẹ́ bá jẹ́ mùsùlùmí Yorùbá, as long as ẹ̀ bá kí n ṣe Fúlàní bíi tiwọn. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ ní wọ́n Nàìjíríà yẹn lè fẹ́ bá Fúlàní ṣe, ẹnu ẹlẹ́wà yẹn o, wọ́n á pa dọ́ǹbì sílì sí yín lára tí orí yín ò bá pé. Ẹ fẹ́ bá ìmàle ṣe. Ìmàle Fúlàní ń sọ fún yín pé òun ò kíá, ilẹ̀ yín ló fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ lè ṣèkọ̀ pé wọ́n Nàìjíríà ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ ní wọ́n Nàìjíríà lẹ́fẹ́, tiyín ti bá yín, tiyín ti bá yín. Shehu Sani sọ yí pé àtàtìkù àti El-Rufai àti àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti padà lọ sọ́dọ̀ bàbá Buhari pé báwo làwọn ṣe máa yọ Tinubu kúrò ń bẹ̀. Mi ní Tinubu dá o, ṣùgbọ́n tó fẹ́ ṣe fún èèyàn ọmọ Yorùbá, ó fẹ́ gbé wa kúrò lẹ́nu ẹnubodè Fúlàní. Ṣùgbọ́n àti ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ ẹlẹ́fẹ́ yọ ariwo tá ń pa pé ẹ jẹ́ ká dá lọ, tẹ̀ní wọ́n Nàìjíríà lẹ́fẹ́ ṣe, òun ló ti ń ṣẹlẹ̀ yìí o. Àtíkù PDP, El-Rufai APC, wọ́n ti pàdé àpò pọ̀, wọ́n ti tún lọ bá Tinubu, wọ́n ti lọ bá bàbá Buhari. Bàbá Buhari tó lu ọdún 8 tó gbé gbogbo ìyà yìí wá bá wa, wọ́n ti lọ tún ti pàdé àpò pọ̀. Ìyẹn ló mìíní pé Fúlàní Fúlàní máa máa jẹ́. Wọn ò bá sí ní different party, tó bá ti di pé ọ̀rọ̀ agbára àbí láti ṣe ọ̀rọ̀ òṣèlú, ẹnu wọn kò wọ́n papọ̀. Èyí dẹ̀ ṣe ń pariwo, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìmàle, ẹ̀yin mùsùlùmí tẹ́ pẹ́ra yín ní Yorùbá mùsùlùmí, tẹ́ ẹ sọ pé ti Fúlàní lẹ fẹ́ ṣe, ìyá ajẹdọ́ bìsìlìsì lára ẹ jẹ bọ́lọ́tọ́nù yà. Tí ẹ bá kọ̀ tí ẹ sọwọ́pọ̀ pọ́pọ́ ọmọ Yorùbá tá láà fẹ́ lọ, tá à ń pariwo pé a fẹ́ lọ, ìyà tí ẹ máa fi jẹ ara yín àti ìrandíran yín, òun lẹ fẹ́ kó sí kókóra yín sí o. Nítorí El-Rufai ó ti jẹ lábẹ́ Tinubu, Tinubu ti gbé mọ́ra bí bàbá wa Abíọ́lá náà ṣe gbé, tó bá ṣe gbé Babangida mọ́ra tó dalẹ̀. El-Rufai ó máa dalẹ̀ Tinubu ni, nítorí pé kí ni? Fúlàní ni, Fúlàní ò kíá. Àtíkù PDP ló péré, ó ti jọyìn àpò pẹ̀lú àti El-Rufai ni. Òun dẹ̀ ní Shehu Sani sọ fún yín pé for their selfish reason, wọ́n fẹ́ gbé Tinubu kúrò bẹ́ẹ̀, nítorí pé kò dùn mọ́ wọn ọ̀nà tí Tinubu bá lọ. Wọ́n ti mọ̀ pé ìtọ́ ń bá lọ ń sìn, àwa Yorùbá máa tì í tó máa fi gbé, tó máa fi separate wa ni. Mo wá fẹ́ sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì tí ẹ̀ ń gbọ́ mi ní ọ̀sán yìí, gbogbo àwọn tó wà ní Senate wa tó jẹ́ ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún wọn pé lílọ là ń lọ, àti ẹ̀fẹ́ regional nonsense kankan mọ́. A ṣe regionally ń bọ́ ló end wá sí. Fúlàní náà ló tún truncate ẹ̀. Àwọn ológun tó truncate ẹ̀, Fúlàní mà ní wọn tán tún gbé wa sí one chance. Ẹ dẹ̀ ṣe ń pariwo, ẹ̀yin ọmọ mùsùlùmí Yorùbá. Ṣé nígbà tẹ́ ń bọ̀ láyé, wọ́n kọ mùsùlùmí sí owó orí ọwọ́ yín, àbí wọ́n sọ pé ìyá yín àti bàbá yín Yorùbá? Èwo ló kọ́kọ́ ṣẹlẹ̀? Orílẹ̀-èdè yín àbí gbàgbọ́ yín? Ọlọ́run má ṣe yín ní adọ́run mòótọ́, Ọlọ́run má ṣe yín ní oníkòmọkòtọ́. Ẹ̀yin ìmàle Yorùbá ni mo ń bá wí o, tẹ fẹ́ kú sí orí ẹ̀sìn.
Tó yẹ pé àwọn tó gbé ẹ̀sìn gan wá bá wa, pálapàla rádaràda ló ń ṣe ní Saudi Arabia. Àwọn ló ń yàgbẹ́ sọmọ Yorùbá lẹ́nu torí pé wọ́n lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ́ mbẹ̀. Gbogbo dúdú ní Saudi Arabia lọ maltreat. Wọ́n lọ sọmọ ọ̀dọ́ ńlu wọn, wọ́n á nà wọ́n bẹ́ẹ̀ ni máa pa wọ́n. Wọ́n á ní kán lanu kán bá wọn, wọ́n á tún bá wọn sùn. Emirates ní Saudi Arabia ní wọ́n ń ṣe iṣẹ́ yìí dúdú nìyẹn. Ẹ̀rẹ̀ sí láwọn lè fẹ́ bá pa, àwọn lè fẹ́ bá ṣe, Fúlàní lè fẹ́ bá ṣe, nítorí pé àwọn ni mùsùlùmí. Ta ló sọ fún yín pé mùsùlùmí òdodo ni wọ́n? Tó bá jẹ́ mùsùlùmí òdodo, á máa fi idà, wọ́n máa fi pa orí anybody. Àtẹ̀yìn tẹ́ jẹ́ Yorùbá gangan tẹ́ pẹ́ra yín ní Muslim, tí ọwọ́ Fúlàní bá bà yín, gígé ló ń gé yín. Ṣùgbọ́n máa lè pọ̀ nínú yín, adọ́run mọ̀tọ́ dẹ̀ ní. Tó bá dẹ̀ ti jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, ẹ jẹ́ bàbá ńlá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ni ti Fúlàní lẹ fẹ́ ṣe, wọ́n Nàìjíríà lẹ fẹ́ ṣe, ìyà yẹn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́. Gbogbo àwọn Yorùbá wa tó wà ní Senate àti House of Rep, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Màá pe orúkọ wọn jáde fún yín. Ní Kogi, ọmọ Yorùbá ni ó wà ní Senate, olóhùn Sunday Steve Karimi. Sọ ẹ pé Senator Karimi, Senator Abubakar Ohere Abubakar, Senator Isa and Senator Abul Karimu Abul Rahimu Sani Abul Rahim. Kogi ló ti wá, ọmọ Yorùbá ni o. Ní Kwara, ẹ bẹ̀rẹ̀ sí ní ké, ẹ̀yin ọmọ Kwara, ẹ bẹ̀rẹ̀ sí ní kélé Senator Ashiru Oyetola Yisa lórí pé lílọ la fẹ́ lọ, total freedom la fẹ́, self determination la fẹ́, àti ẹ̀gbá regional. Fúlàní ò ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀. Ẹ̀yin tẹ́ wà ń Kwara, senator yìí nìyẹn o, mi ò mọ district tó ti wá. Senator Ashiru Oyetola Yisa, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé lílọ lẹ fẹ́ lọ. Àwọn ọmọ Fúlàní gan ti dúró, ti dúró. Wọ́n tún fẹ́ lé bàbá Tinubu kú ọ̀nbẹ gangan kí ọdún 4 pàpà tó pé, à ń bèrè kàṣẹ ọdún 7. Ọdún 8 ni Buhari fi rule wa, tó fi ìyà jẹ wá o, tó pe gbogbo ọmọ Nàìjíríà, tó ń pa wá lọ́tún lọ́sì, tó kó wọn wọlé láti gbogbo border. Ṣe rí bí Fúlàní ṣe ń pa wọ́n lóko, tó ń bá àwọn àgbẹ̀ wa sùn, táàrò oúnjẹ jẹ? Ẹ̀yin lẹ́ ń pariwo pé bí ń pa yín, ṣùgbọ́n ní ká jẹ́ ká dáwọ́ pọ̀, ká fi ọkàn ṣe kán, ká lé ẹyẹ lé lọ, ká wá fàbọ̀ fàdìyẹ. Ẹni rọ́ tí Fúlàní lè fẹ́ ṣe, ẹgẹ bàbá ńlá ìyà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support Fúlàní nítorí pé ẹ rò pé Mùsùlùmí ni wọ́n, màá sọ fún yín pé wọ́n ń ṣe Mùsùlùmí, pànìyàn pànìyàn ni wọ́n. Ẹ̀yin tẹ́ yẹ pé wọn ò gbà kẹ́ lead irun, àwọn ló fẹ́ lead ẹ̀, ọ̀tà wọn ò lè kírun lẹ́yìn yín torí wọn ò kà yín kọ̀gà. Emir of Sokoto, ó believe pé òun lọ̀gá gbogbo yín, ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ Mùsùlùmí. Ṣé èdè kan náà lẹ́ ń sọ? Báwo ló ṣe fẹ́ jọ̀gá yín? Báwo ló ṣe fẹ́ jọ̀gá yín tí ò bá sí pé wọ́n ti forí yín gbálẹ̀, ẹ̀yin Mùsùlùmí yìí? Òbí àwọn tèmi náà, ìmàle ni wọ́n, ṣùgbọ́n wọn ò stupendous bẹ́ẹ̀ ṣe stupendous. Tẹ ya tara yín, tẹ ya, tẹ fẹ́ ya òpònú kalẹ̀, tẹ ní Fúlàní ọmọ àfitọ̀ fọrí lẹ fẹ́ tẹ̀lé, ẹ tẹ̀lé wọn, ẹ jẹ bàbá láàyà. Ẹ̀yin ìmàle, ẹ jẹ bàbá láàyà. Ẹ̀yin tẹ wà lẹ́kìtì, Michael Ọpẹ́yẹmí Bámidélé ni senator yín o. Mi mọ bí district tó ti wá, bọ́tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo sí, nítorí wọn ò sọ̀rọ̀ ní Senate ńgbà tó ń sọ pé àwọn màálù ń jẹko. Wọn ò sọ̀rọ̀. Gbogbo other state ló sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá apapínríjẹ adolóńdùkalẹ̀. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa, wọ́n ti gbé Sunday lé wa lọ́wọ́, wọ́n ti gbélé wọn lọ́wọ́, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dodo. Ní Lagos State, Èkó gbàgbàkúgbà, ẹ ti kárò oko wọlé. Èkó, ẹ ti gbàgbàkúgbà, ẹ ti gba nonsense, ẹ ti gba rubbish, ẹ ti gba játijàti, ẹ ti gba rédèrèdè lọ́wọ́ Fúlàní. Wàsíù Sanni Ẹ̀ṣìlókun, ẹ̀yin ọmọ Èkó, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Wàsíù Sanni Ẹ̀ṣìlókun. Ó wà ní Senate yìí pé kó bẹ̀rẹ̀ sí ní vote fún total self-determination, Yorùbá nation. Adétòkúnbọ̀ Abiru Mukaila, Mukaila, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ má joyè adọ́run mòótọ́. Fúlàní ò nífẹ̀ẹ́ yín o. Tó bá fún yín 10 million, wọ́n ti gba 10 trillion. Wọ́n dẹ̀ máa fojú ọlá yín gbolẹ̀ ní tẹ́ bá lẹ̀ pàdé àpòpọ̀ mọ́ wọn. Ṣètìrí ní tó fẹ́ ṣe fún Tinubu? El-Rufai ó ti padà lọ bá Buhari pé báwo la ṣe máa lé Tinubu kò lórí oyè. Àtíkù tó jẹ́ pé PDP ló wà, bọ́tẹ́ ti gbàgbé pé Àtíkù Fúlàní ni, òun náà ti tẹ̀lé wọn lọ sọ́dọ̀ Buhari. Àwọn àgbààgbà Fúlàní ti forí korí bó ṣe fẹ́ lé Tinubu kúrò bẹ́ẹ̀ kó tiẹ̀ tó parí 4 years. Ṣùgbọ́n gbà tóun lọ 4 years tí yà ń jẹ wá tó ń pa wá, ta ló sọ pé kó kúrò lórí oyè? Àwọn non-entity bastard tá à ń pè ní Fúlàní, they are non-entities. Wọ́n ti pàdé àpòpọ̀. Kẹyà máa múra, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ Yorùbá ògidì, Fúlàní ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀, tó fẹ́ ṣe ò gbọ́dọ̀ bá yín lábò. Ẹ get prepared. Ní Lagos State, Desmond Elliott, ọmọ Yorùbá ni bàbá ẹ o, kò yá sọ̀rọ̀ tó bá sì wà ní Senate. Desmond abracadabra actor, tó bá mọ acting ṣe, gbogbo acting tó bá mọ̀, ó jẹ́ gbé jáde ní Senate, kó bẹ̀rẹ̀ sí ní act, kó bẹ̀rẹ̀ sí ní demonstrate, kó láhùn sókè, kó gbóhùn sókè, kó má jọyè afọ́fun amukumẹ́kọ̀ọ́ táwọn Fúlàní máa sọ̀rọ̀ pé Fúlàní, àwọn àti Fúlàní àti àwọn àtẹranko àwọn làwọn jọ citizen. Ẹ̀ẹ́dẹ̀lẹ́kàwé, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹranko ni citizen? Ṣé definition citizen ẹranko wà ń bẹ̀? Ẹ pa pínrín jẹ. Tí ẹ bá sọ̀rọ̀, bàbá ńláyà àjẹyìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, bàbá ńláyà àjẹyìn. Lóògùn State, ẹ̀yin ọmọ Ògùn, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn senators yín o. Justus Olúgbénga Daniel, Olúgbénga Daniel, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé total freedom náà máa Yorùbá ń wá, self determination là ń wá, Yorùbá nation là ń lọ. Yorùbá nation ni ó pẹ́ ó yá wọn ní n tá máa gbà nìyẹn. Tọ́hún bá fún wa lẹ́rọ̀, á gbà lélẹ̀, á gbà lélẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tá a bá fẹ́ fọmọlúàbí ṣe, tán bá láwọn ò gbà, wọ́n á gbà lélẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Senator Adéọlá Solomon Ọlámilékan láti Ògùn, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pé Mr Ọlámilékan, Mr Daniel, Mr Afọlábí Salisu, wọ́n wà ní Senate. Ẹni kan gbóhùn sókè, kó má yọ olólùdù, kó má jẹ́ kí Fúlàní fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ. Kó sọ̀rọ̀ sókè, kó má joyè agbẹ̀yìnbẹ́bọ jẹ́. Ẹ sọ̀rọ̀ sókè, wọ́n elect yín ni. You are born to serve your constituency. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn senators wa o, kọ́ má yọlé olúndùn àbábá àfiyọ̀jọ́ bẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kọ́ gbóhùn sókè tí wọ́n bá fẹ́ kí Fúlàní fi ìdí ìbọn kó fi fọ́ orí wọn dànù. Ondo State, ẹ kú tiyín o. Ẹ̀yin ọmọ Ondo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Ayọ̀délé Adégbọ̀mírò. Adégbọ̀mírò, senator ni o láti Ondo. Ìpínṣẹ́gbà, Mr Ọlájídé Ìpínṣẹ́gbà, Emmanuel Ọlájídé tó wà lóńdó, senator ní ẹ dìde kó sọ̀rọ̀. Yorùbá nation la fẹ́, àti ẹ̀fẹ́ regional nonsense kankan. Ààbọ̀ ní regional, a fẹ́ dúró ní gidigbe bí orílẹ̀ ṣe wá ṣe rí nìyẹn. A máa dúró gedegbe ni, a máa lọ jórúkọ father wa. Ọ̀ṣun State, Ọ̀ṣun Òrògùn, mo ní ẹ pé Mr Francis Adénígbà Fádáhùnsí, Adénígbà Fádáhùnsí, senator níyìn o. Ẹ dìde ńlẹ̀, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Self determination, Yorùbá nation là ń lọ. Ọmọ Oòduà ni wá, àbá Fúlàní àfùtọ̀fọ́rí, àbá wọn jọ o, àjọra wa o. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pé ẹ pé Mr Fádáhùnsí from Ọ̀ṣun kó sọ̀rọ̀ ní Senate. Mr Oyewùnmí Ọlálérè Oyewùnmí, ẹ sọ̀rọ̀, ẹ dìde, ẹ gbóhùn sókè. Àwọn ọmọ Yorùbá fẹ́ lọ ilé tó yá, ilé tó lọ. Ẹ má jọ adọ́run mòótọ́. Ọmọ Yorùbá òdodo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn senator sí wa o, kọ́ má joyè olúndùn Ẹ dìde, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí Fúlàní àfìtọ̀fọ́rí kó fọwọ́ òdì máa gbé máa lalẹ̀ fún wa nílẹ̀ bàbá wa o. A fẹ́ lọ, a fẹ́ lọ ni mò ń pariwo yìí o. A fẹ́ lọ o. Àwọn ọmọ wa fẹ́ wálé o. A fẹ́ lọ. Mr. Ọláyíwọlá Ọláyíwọlé Fádèyí Olúbíyì, tẹ wà lọ́sùn, tẹ wà ní Senate, ẹ dìde o, ẹ dìde kẹsowọ́pọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí mò ń pè yìí, tẹ́ ẹ bá dìde kẹsowọ́pọ̀, ẹ má jẹ́ kálálẹ̀ bínú sí yín o. Ẹ má jẹ́ káwọn òdìdí ọ̀run kán fokùn dè yín o. Ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn yín sókè o. Ọmọ Yorùbá ń lọ o. Ìyà tí Fúlàní fi ń jorí ara wọn láì kí ń ṣàwá ó ti tó. Ẹ dìde. Ẹ̀yin ará Ọ̀yọ́ ńkọ́? Wọ́n lé Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan. Tẹ bá mọ̀ pé ẹ ṣe bí bàbá ẹnìkan kan, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ní Senate. Mr. Adigun Abbas Adékúnlé Adigun, ẹ dìde. Mr. Abbas Adékúnlé Adigun lọ́tọ̀ Ọ̀yọ́ State, ẹ dìde o, ẹ dìde. Ilé tó yá o, àwọn ọmọ Yorùbá ń pariwo fún yín o. Mr. Buhari Abdulfatai Ọmọtáyọ̀, Mr. Ọmọtáyọ̀ tẹ wá láti Ọ̀yọ́, ẹ dìde ní Senate, ẹ láwọn, ẹ sọ̀rọ̀. Àwọn Fúlàní gan ti sọ̀rọ̀, wọ́n láwọn ò kì í ṣe kankan náà pẹ̀lú Fúlàní o. Ọmọ Haúsá làwọn o, àwọn ò kì í ṣe Fúlàní o. Kí ló wá dé tẹ̀yìn ọmọ ológo, ẹ̀yin ọmọlẹ́yìn ò ní sọ̀rọ̀? Ṣówó tí Fúlàní fún yín ni àbẹ̀rù ń bà yín? Ẹ̀rù ń bà yín lórí ilẹ̀ bàbá yín? Ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ìyá Olúwa Fúnmiláyọ̀ Kútì, ó dìde, ó sọ̀rọ̀. Ẹfún ṣe tó dìde, wọ́n sọ̀rọ̀. Àwọn ọmọ Remi, wọ́n dìde, wọ́n sọ̀rọ̀. Queen Amina ní Zaria, obìnrin ni o, ó dìde, ó sọ̀rọ̀. Ọ̀yọ́ Empire, a ní ìyáàfin, ìyá alágbọ̀n, ìyá mọ́nàrí, wọ́n sọ̀rọ̀, obìnrin ni wọ́n o. Ẹbí ẹ̀yin ọkùnrin ò ṣe wá ní sọ̀rọ̀, òun ni kò yé mi o. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pé orúkọ àwọn senator yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní là wọ́n láago pé Mr. Karimu, Mr. Karimi, Mr. Abubakar, Mr. Isa, Mr. Abdulrahim láti Kogi, ẹ dìde. Mr. Isa, Mr. Oyetola Isa láti Kwara, Mr. Bámidélé láti Èkìtì, Mr. Ọpẹ́yẹmí Bámidélé láti Èkìtì, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. Ẹ má jẹ́ káwọn ọmọ Fúlàní jẹ wá máyé, a fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Èkó, Mr. Eshilokun, Mr. Mukaila, Desmond Elliott, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ẹ yé, ẹ má ìbẹ̀rù ṣojo, ẹ dìde. Ah, Mr. Daniel, Mr. Ọlámilékan, Mr. Salisu láti Ogun State, ẹ dìde ní Senate, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo kẹ́ni ń tẹ́ fẹ́ rèé o, nítorí nǹkan táwọn constituency yín fẹ́ rèé, nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ rèé. A fẹ́ lọ, a fẹ́ lọ. Àwọn ọmọ Ìgbò náà fẹ́ lọ, ṣùgbọ́n wàá fẹ́ lọ o. Bẹ́ẹ̀ ni kankan ò bá tiẹ̀ lọ, bẹ́ẹ̀ ni kankan ò lọ, wàá fẹ́ lọ. Ilé tó yá, a kì í ṣerú Fúlàní. Gédégbé lọ́lọ́run dá wa, kò dá wa pọ̀ mọ́ Fúlàní, kò dá wa pọ̀ mọ́ Ìgbò. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ti gbà bọ̀dì, ẹ fẹ́ gbà bọ̀dì fún wa. Èyíkéyìí nínú yín tí mo pè yìí, tí ẹ bá sọ̀rọ̀ sókè tẹ́ fẹ́ gbà bọ̀dì, ẹ má jẹ́ kí n fẹnu òdì bá yín sọ̀rọ̀ o. Mò ń bẹ̀ yín sìn yín ni pé kẹ́ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mr. Founder sí láti Ọ̀ṣun, Mr. Oyewumi láti Ọ̀ṣun, Mr. Olúbíyì láti Ọ̀ṣun, ẹ dìde, ẹ dìde kẹ́ gbóhùn sókè. Látọ̀yọ́, Mr. Adigun, Mr. Ọmọ́táyọ̀ látọ̀yọ́ State, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní jẹ wá máyé. Ọmọ Fúlàní gangan sọ̀rọ̀. Ṣéwù Sanni ni wọ́n ti ń pàdé àpò pọ̀ pẹ̀lú Buhari tó lu ọdún 8 tó fìyà jẹ gbogbo ọmọ Yorùbá, tó fìyà jẹ gbogbo ọmọ Ìgbò. Ó ní wọ́n ti ń pàdé àpò pọ̀ bó ṣe máa gbé Tinubu kúrò ńbẹ̀, kí Tinubu kan tó wá kúrò ńbẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo pé kó jẹ́ kí gbogbo wa pín yà, ká pín yà, kólúkálukú lọ jórúkọ fádà ẹ̀. Ọmọ Fúlàní ló ń já yín sí yẹn o, yìí pé wọ́n ti ń pètò pèrò láti gbé bàbá Tinubu kúrò ńbẹ̀, pé wọ́n tiẹ̀ ti kọ lẹ́tà sí wọ́n ní kí bàbá Tinubu máa múra. Ṣe rí i pé àyà níní Fúlàní ó tó oògùn lọ́tọ̀? Wọ́n ní the audacity, wọ́n ní impunity, wọ́n ní the courage láti sọ fún bàbá Tinubu pé kó kúrò ńbẹ̀. Ṣé ẹnì kọ́kọ́ sọ fún Buhari, bàbá ńlá Buhari tó kó àwọn Boko Haram wọlé, tó kó ISWAP wọlé, tó kó Al-Qaeda wọlé, pé kó máa pa wá, kó máa gbé wa, tó gbé AK-47 fáwọn àwọn Fúlàní herders kọ́ máa pa àwọn àgbẹ̀ wa. Ẹ̀yin wá dákẹ́ papínníjẹ síbẹ̀, ẹ fẹ́ fún tòótòótò páwa náà ń lọ o. Ẹ wọ́n ti fún yín 10 million, ó ti tẹ́ yín lọ́rùn. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, wọ́n fẹ́ kẹ́ fi 10 million yẹn kẹ́ fi ra pósí, kẹ́ fi ṣòkú ni, kì í ṣe pé kẹ́ ná. Àwọn ọmọ Fúlàní, àwọn tó ń níbẹ̀rù Ọlọ́run, tó ń fi ìdàgbé oyún jáde nínú ìyàwó wọn, àwọn lẹ́fẹ́ bá ṣe. Àwọn ọmọ tó ń bá màálùú sùn, tó ń fi ìtọ̀ màálùú fọrí, àwọn lẹ́fẹ́ bẹ́ ṣe. Aṣojú àwa pẹ̀lú yín. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ní Kenya? Gudugudu mẹ́wàá bẹ́ẹ̀ á ṣẹlẹ̀ tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní pariwo, kọ́ ẹ jẹ́ kó gbọ́ sétí bàbá Tinubu gan pé ẹ wà lẹ́yìn wọn bíi ké pé kó pín Nàìjíríà. Bangladesh àti India àti Pakistani, wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ń ṣoríire. Singapore ó ti lọ tiẹ̀ lọ́tọ̀, Malaysia ti lọ tiẹ̀ lọ́tọ̀, àwọn méjèèjì ló ń ṣoríire. Àwa Yorùbá fẹ́ lọ ṣoríire wa, kí Fúlàní má kàdáńdá sí rẹ̀ sí wa, kó má sọ aṣọ aláwa di, kó má depo sí aṣọ aláwa. Olórí burúkú má ṣàǹfààní ni wọ́n. Àwọn ló ń pè ní má ń ṣàǹfààní èpè máa lé mọ ẹnu mi gbà. Olórí burúkú ni wọ́n. Tọ́wọ́n bá jẹ́ olórí burúkú, gbogbo òyìn ló fẹ́ máa yọ̀dà sí. Wọn ò mọ̀ nípa peace, wọn ò fẹ́ peace. Pálapàla, rédèrèdè, játijàti, rádaràdá ló fẹ́ máa ṣe. Àwa ò dẹ̀ sí fún yẹn. Ọmọlúàbí ni wá, ọmọ aládé ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀ ni wá, ọmọ olóye ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá. Wọn ò ní wá fi orí burúkú tiwọn kí wọ́n fi ba ìgbésílẹ̀ ayé tiwa àtàwọn ọmọ wa jẹ́. Ẹ dìde o, gbogbo èyí senator tí mo pè, ẹ dìde, ẹ dìde. Mo tún máa porúkọ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ọmọ Yorùbá òdìdí, ẹ bẹ̀rẹ̀ sí ní pé Mr Karimi, Mr Abubakar, Mr Isa, Mr Abdulrahim láti Kogi. Ẹ̀yin ọmọ Kogi, ẹ dìde, ẹ má gbẹ̀yìn. Mo mọ̀ pé Fúlàní ti wọlé tọ̀ yín wá, but ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Àwọn tó wà ní Senate yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún wọn pé kó sọ̀rọ̀ o. Ní Kwara, Mr Oyetola Yisa, ẹ dìde, ẹ dìde. Ẹ má jẹ́ Fúlàní lagi mọ́ yín lórí. Ẹ má jẹ́ kó gba Sátidé lọ́wọ́ yín, kó gbé Sunday lọ yín lọ́wọ́. Wọ́n ti fẹ́ fi búrẹ́dì kó yín lọ́mí ọbẹ̀ jẹ́ o. Láti Èkìtì, mi sọ pé Yẹmí Bámidélé, mo pè ẹ́ o, mo pè ẹ́ o, tàánú tàánú o, tọmọ Ọlọ́run, tọmọ Ọlọ́run, ẹ dìde kẹ́ sọ̀rọ̀ ní Senate o. Even though Prince Willie Godswill Akpabio òun ni Senate president, ẹ jẹ́ kó yé pé àwa Yorùbá ti tired. We are tired, we are already frustrated. Wọ́n ti sún wa kò gírí, a fẹ́ lọ ilé tó lọ o. Ẹ̀yin ọmọ Èkó, wọ́n lè kó gbàgbàkúgbà àti kó ara oko dé. Ẹ ti gba Fúlàní láyè kọjá bìkíáfù. Mr Èṣìlókun, Sanni Èṣìlókun, ẹ wà ní Senate, ẹ pa pínrín jẹ, ẹ lè sọ̀rọ̀. Ṣùgbọ́n ńgbà tẹ́ fẹ́ campaign, ẹ ń fẹ̀ fún, ẹ ń fẹ̀ fún. Ẹ wá débẹ̀ tó ń sìn, ẹ di olúndùn, ẹ become mute, ẹ become dumb. Ọlọ́run ní ọ̀nà yẹ kẹ stupid. Tẹ bá become dumb, ẹ sì sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ o. Mr Èṣìlókun, la inú ẹ kó sọ̀rọ̀, kó sọ, kó jẹ́ kí Akpabio mọ̀ pé àwa ọmọ Yorùbá ń lọ. Mr Mukaila Abiru Mukaila Adétòkunbọ̀ Abiru Mukaila, mo pè ẹ́ o, dìde kó sọ̀rọ̀ ní Senate pé àwọn ọmọ Yorùbá làwọn ń lọ, àfẹ́ ṣe kọ́kọ́ náà pẹ̀lú Fúlàní. A kì í fìtọ̀ fọ́rí, a kì í bá màálùú sùn. Ọmọ ológidi ni wá, ọmọlúàbí ni wá, ọmọ olóye ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá. Lórílẹ̀ gbogbo àgbáyé náà ti mọ̀ wá pé lóríire ni wá, akóre báyàn ni wá. Ìwọ bíbí tá a bá wà, solution máa ń débẹ̀. Ó ṣe wájẹ́ lórí ilẹ̀ Nàìjíríà náà fẹ́ sọ wọ́n di aláìmọ̀ ṣe. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ dìde. Lóògùn State, Governor Abiodun, àwọn tẹ kógun sóòsùn State àti Senate, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ pé Mr Olúgbénga Daniel, Mr Ọlámilékan, Mr Salisu, tẹ wà lóògùn, tẹ wá láti Ògùn lọ sí Senate. Ọmọ Yorùbá ni yí o, kò kàn mí tẹ bá wá látọ̀gùn o, bẹ bá wá láti Ọ̀sà gan, àtòkùn àtọ̀sà, tẹ bá ti jẹ́ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Oǹdó, Mr Ayọ̀délé Adégbòmírè, ẹ dìde, ẹ lanu sókè, ẹ gbóhùn sókè.
Mr Ìpínṣẹ̀gbà, Emmanuel Ọlájídé, mo pè yín o, mo pè yín o, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run tẹ́ fi tẹ́ mọ̀. Mr Ibrahim Jimoh látòǹdó, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní rì yín mọ́lẹ̀ o. Wọ́n fẹ́ tì yín sínú, wọ́n ti láwọn á tì yín sínú Atlantic Ocean, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n èmi sọ pé irọ́ ọlọ́pàá wọn ò bí baba ńlá baba wọn rè. Uthman Dan Fodio bàbá wọn gan, ó lè ṣe àràkàrà tó dání ní North, kò lè gbé wá bá wa. N tó bá máa gbà la máa fi fún. Ẹ̀yin ará Ọ̀ṣun, Mr Fadahunsi, Mr Oyewumi, Mr Ọláìwọlé Fàdèyí Olúbíyì, mo pè yín o, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní pa fipá kókó kó ba ayé wa jẹ́. Lílọ la fẹ́ lọ yìí, àsìkò tí ń tó. Àwọn kan ti ń pèrò mọ́ṣẹ́ máa gbé bàbá Tinubu kúrò lórí oyè, kán wá tó gbé kúrò lórí oyè o, káwa ti gba Yorùbá Nation wọn, kán máa bá rádaràda wọn lọ. Ẹ̀yin ará Ọ̀yọ́, Mr Abbas Adékúnlé Àdìgún, èmi ni mò ń pè yín o, èmi ni mò ń pè yín o. Mi ò wá látọ̀yọ́ bọ́ tọmọ ọ̀yá mi ni yín o, nítorí pé Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu o. Mr Abdulfatai Ọmọ́táyọ̀, tèmi náà máa táyọ̀. Tẹ bá fi ti yín kẹ́kọ̀ọ́ táyọ̀ tọ́jú alẹ́, ẹ làwọn ẹgbóhùn sókè o, nítorí ńgbà tó lé kókó nílẹ̀ Yorùbá, Mrs Olúfúnláyọ̀ Kútì ó dìde fún ara ẹ̀, ó tọ ọba lọ o. Ẹfun ṣetán aníwúrà obìnrin ni o, ó ṣèyí tó lè ṣe o. Àwọn Mọ́remí Àjàṣòro obìnrin ni wọ́n o, ó ṣèyí tó lè ṣe ní Ilé Ifẹ̀ o. Ọkùnrin ní gbogbo yín tí mo dárúkọ yìí o. Ẹ má dojú ti ọmọ Yorùbá o. Ẹ má jẹ́ kí Fúlàní fi ojú ọlá wa gbolẹ̀ o. Wọ́n ti ń forí wa gbolẹ̀, ẹ má jẹ́ kán fojú wa gbolẹ̀ o. Mo pè yín ni o, mo bẹ̀ yín ni o, ní orúkọ Ọlọ́run. Ẹ bá jẹ́ mùsùlùmí, ẹ bá jẹ́ Kírísítẹ́nì, òun ni mo pè yín yẹn o. Kì í ṣe Muslim and Christian ló ń jà o. Orílẹ̀-èdè kíní sí kejì ni o. Fúlàní is one race, Yorùbá is another race. Àdè kì í ṣe ìkọ̀kan náà. Ìjà yìí, ọ̀rọ̀ yóò kì í ṣe ìmàlẹ́ àti ìgbàgbọ́ o, nítorí ẹ̀yin ìmàlẹ́ ń sìn, ẹ máa sọ di religious problem. Kò ń ṣe religion o. Nígbà tọ́lọ́run dá olúkálukú wa, kò gbé Christianity or Islam lé anybody lórí o. Àjòjì ní gbogbo ẹ̀sìn méjèèjì. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe, kó ṣe, kó má dẹni kankan lọ́wọ́. Ẹ̀yin ìmàlẹ́ tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ó dàbíi pé ẹ nídìí ọmọ orogun tó máa fi rórí yín. Àtẹ̀yìn àfáà ni àti lèmọ́mù ni, ó dàbí pé Fúlàní ti po nǹkan míì sínú tíra yìí fún yín tẹ́ gbé mu, torí pé ẹ̀ ń wù bàbí ẹni torí yín ò pè mọ́. Eléyìí ò kì í ṣèjà Muslim o, kò kì í ṣèjà Christianity o. Ìjà orílẹ̀ ìlú, ọmọ ìlú lélẹ́yìí o. Ọmọ ilẹ̀ Yorùbá ni yín first o. Kí ẹ jẹ́ kí orí yín kó fọpọ́, torí gbogbo nonsense tí gbogbo yín jáde lórí media tẹ́ ń sọ, ó dàbí pé wọ́n ṣépè fún yín ni. Tí wọn ò bá ṣépè fún yín, àwọn ọmọ ìyá yín, ọmọ ìyá nú ẹ̀jẹ̀, ó yẹ kó wé ju ọmọ ìyá nú ẹ̀sìn lọ, nítorí ìmàle ń di Christian. Ìmàle làwọn òbí mi o. Èmi ni mo decide láti ṣe Christian. Ọmọ tán bí sínú Christianity náà, òun náà tún lọ ṣe Muslim tó bá fẹ́, ó pe bẹ́ẹ̀ ni. Ìyẹn ò wá ní kó lórí burúkú Fúlàní kan wá yọ ọ̀bẹ kó máa bẹ́ wọn lórí. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí gan, tẹ́ jẹ́ Yorùbá, tán bá rí yín, wọ́n á pa yín. Tẹ́ ẹ̀ bá ti ń ṣe Fúlàní, Fúlàní á gbé yín pa. Wọn ò jí sọ̀rọ̀ yín. Ẹ̀yin lórí yín ò pé. Ẹ̀yin ọmọ màlẹ́ tẹ́ jẹ́ Yorùbá, orí yín ò pé. Wọ́n ti da gbẹ̀gìrì, wọ́n ti dà sí yín lágbárí, orí yín wá ń yọ tòmátò. Ẹ jẹ́ kí orí yín kó pé. Ọ̀rọ̀ Christianity àbí Islam kọ́ rè. Ọ̀rọ̀ Yorùbá àti Fúlàní àti Ìgbò òun là ń jà sí. Yorùbá ní yín first o. Religion yín tó bá come second or third, problem sí nìyẹn. Ìjà ọmọ Yorùbá àti ọmọ Fúlàní là ń sọ. A fẹ́ lọ. Mo ti dárúkọ gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ rí i pé mo ti dárúkọ wọn fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè olúkálukú yín ní state tẹ́ bá wà. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè àwọn senators yìí. Tí n bá tún get orí orúkọ àwọn tó wà ní representatives, House of Representatives, màá tún pè jáde fún yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ dìde kámákámá, ẹ dìde tàràǹṣeṣà, ẹ dìde ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jáwé ọlọ́fẹ́, ẹ fi fọra fi gbéra. Wọn ò so yín mọ́lẹ̀. Ìran bàbá ńlá Fúlàní ò lè so yín mọ́lẹ̀.
Àwọn alálẹ̀ lórí ilẹ̀ tẹ́ẹ̀rín yẹn, wọ́n ń gbè yín, wọ́n wà lẹ́yìn yín. Ẹ dìde, ẹ dìde. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ gan, ẹ tí ẹ̀mí tí ẹ̀mí ni mo fi ń bá yín sọ̀rọ̀. Wọ́n fẹ́ dè mí mọ́lẹ̀, mo nírọ́ ni, mo ti jáwé ọlọ́fẹ́ gbéra. Fúlàní bàbá ńlá bàbá wọn ò tó bẹ́ẹ̀. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lọ́sàn-án yìí. Èmi ní ti yín tòótọ́, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùnmí Lawal. Ẹ ṣé, ó dìgbà kan, màá máa rí yín bá. Ó dàbọ̀.